Ẹ kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Ọdúnayọ̀ Adélèrè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ọlọ́pàá 400,000 ni a dà sáàrin ìgboro lásìkò ètò ìdìbò ọdún yìí, iléeṣẹ́ ọlọ́pàá. Akérédolú sọ òkò ọ̀rọ̀ sí Emefiele, ké sí Buhari láti yanjú ìṣòro àìsí owó náírà tuntun. Ètò ìdìbò 2023, àjọ FRSC yọ̀ǹda òṣìṣẹ́ láti ṣèrànwọ́ lásìkò ìdìbò. Ní báyìí tí ètò gbogbogbò Nàìjíríà kù nǹkan bí ọ̀sẹ̀ kan, iléeṣẹ́ ọlọ́pàá sọ pé òun ti gbáradì láti pèsè ààbò tó péye fún ìdìbò náà. Agbẹnusọ iléeṣẹ́ náà ní olú ìlú Nàìjíríà Àbújá, DSP Josephine ló sọ bẹ́ẹ̀ fáwọn akọ̀ròyìn. Ó ní àwọn ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ elétò ìdìbò INEC àtàwọn àjọ elétò ìdìbò mìíràn láti rí dájú pé kò sí wàhálà kankan lásìkò ètò ìdìbò ọ̀hún. Josephine ní àwọn òṣìṣẹ́ wa àtàwọn ẹ̀ṣọ́ aláàbò mìíràn ti gba ìdánilẹ́kọ̀ọ́ dáadáa nípa bí wọ́n ṣe lè pèsè ètò ààbò tó dáńtọ́. Agbẹnusọ ọlọ́pàá náà sọ pé kí ètò ìdìbò tó bẹ̀rẹ̀ làwọn yóò ti rán àwọn ọlọ́pàá lọ sí ibùdó ìdìbò láti dáàbò bo àwọn òṣìṣẹ́ INEC tó fi mọ́ àwọn olùdìbò náà. Yàtọ̀ sí ìpèsè ààbò, ó ní àwọn yóò tún ṣèwádìí àwọn ibi tí wàhálà ti lè bẹ́ sílẹ̀ láti tètè paná irúfẹ́ wàhálà bẹ́ẹ̀ kó tó bẹ̀rẹ̀. DSP Adé sọ síwájú pé a ó kó ọ̀pọ̀ àwọn ọlọ́pàá sáàrin ìgboro ìlú Àbújá lásìkò ètò ìdìbò náà. Gẹ́gẹ́ bí ohun tí ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá sọ ṣáájú, yóò lé ní ọlọ́pàá 400,000 tí a ó dà sí ìgboro káàkiri Nàìjíríà lásìkò ètò ìdìbò ọ̀hún. Ó fi kún pé iléeṣẹ́ ọlọ́pàá ń ṣàgbéyẹ̀wò bí àwọn ètò ìdìbò tó kọjá ṣe lọ láti kọ́gbọ́n nípa bí wọn yóò ṣe ṣiṣẹ́ nínú ètò ìdìbò ọ̀hún. Ó parí ọ̀rọ̀ rẹ̀ pé àwọn ọlọ́pàá tí kò bá wà lẹ́nu iṣẹ́ lọ́jọ́ ìdìbò náà yóò ní àǹfààní láti dìbò fún olùdíje tí ọkàn wọn bá ń fẹ́. Josephine ní èyí kò tíì ṣẹlẹ̀ rárá láwọn ètò ìdìbò tó ti wáyé sẹ́yìn nílùú Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Ondo, Rotimi Akeredolu SAN ti ké sí ààrẹ Muhammadu Buhari kó jáwọ́ nínú ìlànà owó náírà tuntun tó ń dá wàhálà sílẹ̀ láàrin ìlú. Akérédolú tún bu ẹnu àtẹ́ lu gómìnà báńkì àpapọ̀ Nàìjíríà CBN yẹn Godwin Emefiele fún ìlànà owó náírà tuntun náà. Gómìnà Akérédolú ló sọ̀rọ̀ náà nínú àtẹ̀jáde kan tó fi léde lójú òpó Facebook rẹ̀. Nínú àtẹ̀jáde òun ló ti bu ẹnu àtẹ́ lu ààrẹ Buhari bó ṣe fòfin de níná 500 náírà àti 1,000 náírà àtijọ́. Tí ẹ kò bá gbàgbé, ọ̀sẹ̀ tó kọjá ni Buhari báwọn aráàlú sọ̀rọ̀ níbi tó ti sọ pé òun ti pàṣẹ fún báńkì àpapọ̀ kó kó 200 náírà àtijọ́ síta kí àwọn aráàlú sì máa ná títí di ọjọ́ 10 oṣù kẹrin ọdún yìí. Àmọ́ ní 500 náírà àti 1,000 náírà àtijọ́ kì í ṣe owó tí àwọn aráàlú lè máa ná mọ́. Akérédolú ní àṣẹ tí Buhari pa nínú ọ̀rọ̀ rẹ̀ sí àwọn aráàlú lórí ọ̀rọ̀ owó tuntun náà ni kò bójúmu. Àtẹ̀jáde náà ní mo fẹ́ fi àkókò yìí bẹ ààrẹ Muhammadu Buhari kó hu ìwà bàbá kó sì fòpin sí ìlànà owó náírà tuntun tó ń dá wàhálà sílẹ̀ láàrin ìlú. Láìsí àní-àní, gómìnà báńkì àpapọ̀ Emefiele ti ṣe àṣìṣe nípa ìlànà owó náírà tuntun náà, ìlànà ọ̀hún kò tọ́ rárá. Kò sí ẹni tó sọ pé ààrẹ kò láṣẹ láti ṣe ojúṣe gẹ́gẹ́ bí ààrẹ tàbí pé gómìnà báńkì àpapọ̀ kò lágbára láti pàṣẹ lórí iṣẹ́ tí wọ́n yàn fún. Àmọ́ kì í ṣe nǹkan ìdùnnú láti gbé ìlànà tí yóò máa ní àwọn aráàlú lára kalẹ̀ rárá. Akérédolú sọ síwájú pé bó tilẹ̀ jẹ́ pé ààrẹ àti gómìnà báńkì àpapọ̀ ń ṣojúṣe wọn lábẹ́ òfin, kò sí òfin tó tó àlàáfíà àti ààbò àwọn aráàlú. Gẹ́gẹ́ bí ohun tó sọ, iye owó tó wà lóde báyìí kò kárí àwọn aráàlú àti pé 200 náírà tí ààrẹ Muhammadu Buhari ní àwọn aráàlú lè máa ná náà títí di oṣù kẹrin kò tún lè kárí àwọn èèyàn pàápàá. Nítorí náà Buhari gbọ́dọ̀ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ náà. Ó parí ọ̀rọ̀ pẹ̀lú àrọwà sí ààrẹ pé kó gbà kí àwọn aráàlú sì máa ná owó náírà àtijọ́ àti owó tuntun papọ̀ títí di ìgbà tí nǹkan yóò fi padà bọ̀ sípò fáwọn èèyàn kó tó fi ìdí owó tuntun ọ̀hún múlẹ̀. Lẹ́yìn náà ló ní kò sí ìtìjú níbẹ̀ tí èèyàn bá tún èrò rẹ̀ pa tí ìgbésẹ̀ tó bá kọ́kọ́ ṣe kò bá bá òfin mu. Bí ètò ìdìbò ààrẹ ọdún 2023 ṣe kù ọjọ́ péréte, àjọ tó ń rí sí ètò ìrìnnà orílẹ̀-èdè yìí Federal Road Safety Corps FRSC ti ṣetán láti yọ̀ǹda àwọn òṣìṣẹ́ rẹ̀ tó lé ní 100,000 láti pèsè ìrànlọ́wọ́ kí ètò ìdìbò náà lè kẹ́sẹ járí. Alukoro àjọ náà Bísí Kazeem nínú àtẹ̀jáde tó fi léde náà ṣàlàyé pé ọkọ̀ ayọ́kẹ́lẹ́, áńbúláǹsì, ọkọ̀ àjàgbé 33 ni àjọ FRSC yóò fi ṣọwọ́ fún lílò lásìkò ètò ìdìbò ọ̀hún. Bísí ní àjọ FRSC yóò ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àjọ ẹ̀ṣọ́ aláàbò mìíràn láti rí dájú wípé àwọn èròjà ètò ìdìbò dé ibi tí ó yẹ kí wọ́n lọ, wọ́n sì padà sí iléeṣẹ́ INEC. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà tí ó sọ, àwọn òṣìṣẹ́ àjọ FRSC ó ṣàbójútó ìgbòkègbodò ọkọ̀ ní àwọn agbègbè tí ètò ìdìbò ti ń wáyé. Bísí ní àjọṣepọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò pàápàá jùlọ òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá láti rí dájú wípé ètò ìdìbò ọdún yìí ó kẹ́sẹ járí. Ó ní àjọ FRSC yóò ṣe àyẹ̀wò gbogbo ọkọ̀ ìrìnnà tí àjọ INEC yóò lò láti kó gbogbo àwọn èròjà ètò ìdìbò tí àwọn òṣìṣẹ́ FRSC yóò sì tún ṣàbójútó bí ìrọwọ́rọsẹ̀ yóò ṣe wà ní gbogbo ibùdó ètò ìdìbò. Nínú àtẹ̀jáde náà ni ó rọ àwọn òṣìṣẹ́ àjọ FRSC láti fi ìwà ọmọlúàbí sí gbogbo ohun tí wọn yóò ṣe nínú ètò ìdìbò láti kẹ́sẹ járí. Lẹ́ẹ̀kan sí ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ọlọ́pàá 400,000 ni a ó dà sáàrin ìgboro lásìkò ètò ìdìbò ọdún yìí, iléeṣẹ́ ọlọ́pàá.
Akérédolú sọ òkò ọ̀rọ̀ sí Emefiele, ké sí Buhari láti yanjú ìṣòro àìsí owó náírà tuntun. Ètò ìdìbò 2023, àjọ FRSC yọ̀ǹda òṣìṣẹ́ láti ṣèrànwọ́ lásìkò ìdìbò. Àwọn àríjù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ni Ọdúnayọ̀ Adélérè.